Ẹ̀yin èèyàn, gbajúmọ̀ òṣèré àti adẹ́rìn-pòṣónú ilẹ̀ wa Dámilọ́lá Adékọ̀yà táwọn èèyàn mọ̀ sí Princes the Comedian ti ké gbàjarè jáde báyìí o. Ó sì ń ké sí àwọn olùṣọ́ àgùntàn bíi Pásítọ̀ Bọ́lájí Ìdòwú, Pásítọ̀ Jerry Eze, Apostle Joshua Selman àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pé kí wọ́n bá ń wá ọkùnrin tó bá dùn ún wò, tó dáńtọ́, tó sì mọ̀ tọ́jú obìnrin dáadáa. Nítorí pé ìyà ń dágbé tóun ṣe yìí ti sú òun, bẹ́ẹ̀ lòun ò fẹ́ parí ọdún 2026 láìládé lórí. Princess lòun ò sí lára àwọn obìnrin tó ń fọkùnrin ṣakọ o. Bẹ́ẹ̀ lòun ṣe tán láti gba ọkùnrin tó bá kójú òṣùwọ̀n láàyè. Arábìnrin Dámilọ́lá Adékọ̀yà tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun máa fi ìgbádùn, ìwà ìrẹ̀lẹ̀, ìtẹríba àti ìbàlẹ̀ ọkàn tẹ́ ọkùnrin náà lọ́rùn. Ó sì fi ń dá ọkùnrin náà lójú pé inú ìgbádùn ló ń bọ̀. Báwọn èèyàn ṣe rí fídíò tó gbé jáde ni wọ́n ṣe ń kí pé ó kú ìgboyà, tí wọ́n sì ń kí kú oríire, pé ó dá wọn lójú pé Ọlọ́run máa gbọ́ àdúrà rẹ̀. Nítorí pé kì í ṣe ohun tó rọrùn rárá fún obìnrin láti ṣe ohun tó ṣe yìí. Ṣùgbọ́n níṣe làwọn míì fi ń ṣe yẹ̀yẹ́ pé kó lọ bá Bàbá Ìjẹ̀ṣà, wọn lòun ṣà ló ń ṣàyè ibẹ̀ fún kó tó di pé ó rán an lẹ́wọ̀n. Ní èèyàn, ẹ gbọ́rọ̀ látẹnu Dámilọ́lá Adékọ̀yà, ìyẹn Princes the Comedian, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yìn rí sí lábala àríwísí, ìyẹn comment section.
Happy New Year. In this video, I'll be calling out Pastor Bolaji Idowu, Pastor Philip Olubakin, Pastor Jerry Eze, Apostle Selman, and Apostle Femi Lazarus. Yes, I'm sure you all know that as you have congregants, physical ones, you also have people who follow you and listen to you online. And I've heard so many things from you. You have to fast, pray, don't be lazy, be bold. Always read your Bible, always back up whatever you say with actions, which is why I'm making this video. And I'll be tagging you. So please, when you see this video, help me tag them. I'm single, yes. Even though I'm divorced, at least I'm single. And I have sent messages to a few of you or commented on your videos to say, help a sister. There must be a responsible, kind man in your congregation that is at least maybe in his 40s or early 50s. Help a sister. And a lot of people come under those comments, they mock me. Some of them make fun of me, some of them, whatever. But I'm doing this video because we can't just be praying and fasting now. We'll back it up with action. So, Pastor Philip Olubakin, Pastor Bolaji Idowu, Pastor Jerry Eze, Apostle Joshua Selman, Apostle Femi Lazarus. Are you saying that in your whole church, as in all the branches, pata pata, there is not one man that is responsible and kind? Haba now. That's why I decided to do this video, because this 2026, I remember one sermon that Pastor Bolaji did. You will say, you'll be praying God. When the man come, you now say, "Hi God, what is this?" Me that I didn't say, "What is this?" In call. You said we should not lock our DM. We didn't lock. But I asked for you to take action at least. So this January 2026, I am begging the five of you, spare me 30 minutes to go through the list of people in your church that are single, that are men, responsible and kind though, in their 40s or early 50s. You don't have to do anything, oh, just send me their Instagram and I will take it from there. Because normally, if somebody is pregnant, 9 months, they will put to bed. So as I've done this video this January now, let's say end of September or October, we should be doing something like engagement or mommy moe. Please, I want you to take it serious. That's why I've done this video. And if nothing is done this month, next month, I want to share another video and I will be tagging you people. I don't mind doing sponsored posts though, because let it not be, oh, you know, you have said it. You people, you should pray, fast. You should face. We've done that. So I've snapped what you have said. You said we should take action. I've snapped it. Chakam. Not that later now I will go into the world and find somebody. You will now be saying, ah, we should not be equally yoked with this now that want to be yoked with our fellow brothers. So because all your teachings that we've been following, for those of us that have been traumatized, maybe due to one disappointment or the other, now that we are bold, it took me long to get where I am now, to even be able to say that, okay, maybe I will try again. So you see, as I want to try, so Pastor Bolaji, Pastor Philip, you people, you have to try with me. Oh, just send me their handles or send them my handle, àbí báwo, tag me.
Under even the brother's post. And if you are watching this video and your name comes into my DM from all any of these men or any other person that can say, "Okay, I know this person, the person is responsible or kind," you don't know anything. That is it. If you have me in your life, if you have me in your life, if you have been enjoying goodness before, you want to enjoy greatness. I'm not even like, I'm not capping. You have to clock that greatness. I know people that I can call, I can ask them that, ah, is what this lady mo te ṣeré. The moment I enter your life like this, you know what they call maximum peace of mind on endless, limitless wealth and blessings. Yẹn ló fẹ́ bọ́ sí. So prepare yourself. You can be, if you are a widower or if you are divorced or if you are single, please, oh, if you are separated, I don't want somebody that is separated. To be separated, the more complicated. Divorce is divorce. That's everybody have shared the garri, they have go. Separated is back and forth in wàhálà, please. So Pastor Philip Olubakin, Apostle Femi Lazarus, Pastor Bolaji Idowu, you need to do something ASAP. I'm going to tag you in this video. So as you are praying tonight, you want to kabash, you want to fast, you will be putting my name, or you will check the list of church members. Okay, look for somebody that is responsible, that is kind, in their 40s or in their early 50s, and DM me or tag me. And for those of you that are waiting to come under this post to mock me, I wish you seven times whatever you wish me. You don't come under my post to mock me. Mo, you know you are not living in bondage. Mo ò dé mọ́ page mi láti máa tẹ̀lé mi. Kì í tẹ̀lé mi ṣóṣòṣò ṣóṣòṣò. Ọdún tuntun la wà. Ẹni tó bá tẹ̀lé mi in a negative way, ogun ọ̀run máa bá mi ṣá wọn dànù. Only those following me for positivity, looking for my goodness, goodness and mercy will follow you seven times. So don't follow me to come and be mocking me. If not, so that's it. So that's our video. So please, I'm ready, okay? So that by September, October, be okay. Bye bye. Bye.
Tọ́ ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Princess the Comedian yìí. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká mọ nǹkan tẹ́yìn rí sí eléyìí lábala àríwísí. Ẹ sì má gbàgbé àti bá wa like fídíò yìí. Tẹ́ ẹ bá sì ti tẹ̀lé ìkànnì wa, ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Ẹ ṣé púpọ̀, ibi ò ní kàn yín láṣẹ Èdùmàrè.